A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko àti ní ẹ̀yìn odi àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ wa. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀, orúkọ tèmi ni Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial, aka Mass BTV, aka Alógúnmáṣèkà. Odùduwà gbé wa kò ní gbé ọ̀dàlẹ̀, ilẹ̀ Yorùbá gbé wa kò ní gbé ọ̀dàlẹ̀. Ọ̀rọ̀ mi ò pọ̀ ní àsìkò tá a wà yìí. Àṣírí ti tú. Chief Sunday Igboho ti tú àṣírí Nigerian government. Quote me. Ah, ìbàrẹ̀ abájọ tí Qdot náà bùlà tó ní mo mọ̀ pé ó mọ̀ mí ló ṣe ń fọ̀bọ̀ lọ̀ mí. Ìgbòho mọ̀ mí, Ìgbòho ṣàgán mọ̀ mí. Ọmọ ẹ wò ó, ẹni tí ó mọ̀ Ìgbòho ló ń fi Ìgbòho ṣeré. Kí Ìgbòho ti tú wọn ká, àṣírí wọn ti tú. Ẹ wò, ẹ̀yin èèyàn wa, ẹ bá mi fìdílé nǹkan tàbí kẹ wá nǹkan fìdílé, torí wípé àṣírí ti tú. Information tí mo mú wá yìí, information tó jẹ́ wípé wọ́n fẹ́ fi báyé gbogbo ọmọ Yorùbá jẹ́ báyìí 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 báyìí. Ẹ lọ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò gba sápá gìrì. Ọ̀rọ̀ tó jẹ́ pé a máa yọ lẹ́sọ̀ lẹ́sọ̀ lẹ́sọ̀. Ọ̀rọ̀ mi ò pẹ́. Gbogbo nǹkan tí mo budget ò ju bí i 15 to 20 minutes lọ. Ó dẹ̀ lè má tó bẹ́ẹ̀, ó dẹ̀ lè tó bẹ́ẹ̀, ṣùgbọ́n mi ò plan kó jù bẹ́ẹ̀ lọ. Ọmọ Yorùbá, wàhálà ti dé. Kọ́lọ́ má jẹ́ kí wàhálà dé bá àwọn Yorùbá. Ah, Professor Yẹmí Ọ̀sínbàjò, Professor Wọlé Ọ̀sínbàjò, ọmọ Yorùbá, tẹ́ ẹ̀ bá mọ̀, a ti sọ pé àwa ọmọ Yorùbá, àwa là ń gbàbọ̀dè fúnra wa. Ah, kábíyèsí Elédùmarè! Nǹkan tí ó sì nígbà ayé àwọn bàbá, nǹkan tí ó sì nígbà ayé àwọn bàbá ńlá bàbá wa, àwa ọmọ Yorùbá lọ́wọ́, àwa ló ń lò síra wa, àwa ló ń kẹ̀yìn wọn, ló ń kẹ̀yìn wa síra wa. Odindi Professor Wọlé Ọ̀ṣínbàjò, odindi Professor Yẹmí Ọ̀ṣínbàjò, ẹ wo nǹkan tẹ́ ń sọ nígboro ẹnu. Ah, ọmọ Yorùbá, Professor Wọlé Ọ̀ṣínbàjò, wọ́n ní ẹ pé kò ní sí state of origin mọ́, pé certificate of residence ló máa wà. Ọmọ Yorùbá, let us say no to that. Ẹ má jẹ́ ká gbà láyé láyé. Ó ní bill kan tó fẹ́ sign báyìí báyìí. Ọmọ Yorùbá, ẹ jẹ́ àtúnyáyá ká túyáyà. Ah, ìbàrẹ̀ Ìgbòho mẹ́kùn, kábíyèsí olúwa mi o, Ìgbòho òòṣà, ẹkùn ọkọ Fúlàní. Ah, ọ̀rìnkílẹ̀ mi tìtì ìran Yorùbá, not ilẹ̀ Yorùbá, ìran Yorùbá. Já wọn láyà one, já wọn láyà worldwide, ẹkùn ọkọ Fúlàní. Ah, Ìgbòho òòṣà, Ìgbòho ti tú gbogbo ẹ̀ka, àṣírí wọn ti tú. Chief Sunday Ìgbòho ti tú wọn láṣìírí. Báwo ni Chief Sunday Ìgbòho ṣe tú wọn láṣìírí? Màá ṣàlàyé ẹ̀ fún yín sìn. Mo ní Professor Wọlé Ọ̀ṣínbàjò, mi tí ẹ fẹ́ mọ orúkọ wọn gan pé nígbà tó jẹ́ pé ìwà wọn gan kò tẹ́ àwọn ọmọ Yorùbá lọ́rùn. Professor Yẹmí Ọ̀ṣínbàjò, wọ́n ti jáde ńsìn, wọ́n ní ẹ kò ní sí state of origin mọ́, kò ní sí ibi abínibí mọ́, kí ibi abínigbé ló máa wà báyìí. Àṣírí tó dẹ̀ wà nídìí ẹ̀ ni pé ọmọ pé tí state of origin bá wà, ọmọ Abẹ́òkúta máa claim pé ọmọ Abẹ́òkúta ló fẹ́ jẹ governor. Ọmọ pé tí state of origin bá ṣì wà, àwọn ọmọ ìlú ló máa control wọn. Wọ́n wá ní kò ní sí state of origin mọ́, pé certificate of residence ló máa wà. Ìyẹn túmọ̀ sí wípé ọmọ Cameroon lè wá sí Nàìjíríà, tó bá ti ní certificate of residence, ó ti di ọmọ bẹ̀rẹ̀ nìyẹn. Ah, kábíyèsí Elédùmarè! Kí dẹ̀ ló fà á? Ìdí tí wọ́n ṣe ṣèkọ́ tó ṣe yìí, àṣírí ẹ̀ tún tú sáwà lọ́wọ́. But kí tó lọ síbi àṣírí ìdí tí wọ́n fi ṣe, ọmọ Yorùbá, àwọn census tí wọ́n ń bọ̀, tó bá dé, state of origin yín ni kẹ́ fi sílẹ̀. State of origin, Ní kẹ́ fi sílẹ̀. Ẹ má agree pẹ̀lú certificate of residence. Jàǹbá tó wà nídìí ẹ̀, máa padà sọ fún wa ní orí ètò yìí náà ni màá ti sọ kí tó ṣètò tán nísìnyí màá sọ. Lálàkọ́kọ́, ara àwọn wọ́n níta gbé wá fún yín ni pé àwọn tó fẹ́ wá ṣe census, wọ́n ti train wọn. They have been trained to dabaru everything. One, ó ṣeé ṣe kí wọ́n gbé drink wá tàbí snacks, ẹ má gbà. Ọmọ Yorùbá, àwọn agent yẹn, they plan to be coming with poisonous water, poisonous snacks, poisonous food and drinks and snacks. Kódà ó lè jò oúnjẹ. Anything táwọn census bá gbé wá fún yín ní jíjẹ, ẹ má jẹ. From information coming from a reliable source, yes, gbogbo ẹnu ni mo fi sọ, ẹ má jẹ, ẹ má dánrú ẹ̀ wò láṣà. Ebi ọjọ́ kan kò lè ní kẹ́ kú. Kódà wọ́n jẹ́ kó yé wa wípé poison tó fẹ́ fi sínú drink tó ń gbé bọ̀ àti nǹkan jíjẹ tó ń gbé bọ̀, wọ́n ní a máa pààyàn díẹ̀díẹ̀, but kò sọ́gbọ́n, kò sí bẹ́ẹ̀ ni ẹ ṣe fẹ́ ya wèrè tó, within one week kẹ́ni ẹ máa jọ́ lọ́hún pè. Wọ́n dárúkọ poison yẹn bákan bákan. Wọ́n ní target wọn kẹ̀dẹ̀rẹ̀ is for the youth. Wọ́n fẹ́ fi reduce the number àwọn youth, torí pé wọ́n ti find out páwa youth la agitate nílẹ̀ Yorùbá àti nílẹ̀ Ìgbò. Ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká gbà kankan jẹ lọ́wọ́ census official kankan. Nǹkan tí wọ́n dẹ̀ tún ṣe ni pé gbogbo àwọn Fúlàní tí wọ́n ti lọ tẹ̀dó sínú gbogbo àwọn igbó wa káàkiri káàkiri, wọ́n máa lọ kà wọ́n níbẹ̀. Wọ́n máa lọ ka àwọn bandits, àwọn kidnapper, nígbà tó jẹ́ pé wọ́n mọ ibi tí wọ́n wà, but ìjọba Nàìjíríà ò ní ever lọ mú wọn. Ọmọ Yorùbá tó tí ó jẹ́ two fight àbí kankan, àwọn ọlọ́mọ máa lé káàkiri. Bandit dẹ̀ wà núgbó tó jẹ́ káwọn ọlọ́pàá, kí àwọn gallant mopo, kí wọ́n lọ raid wọn, wọn kàn ní kó àwọn yẹn. Ṣùgbọ́n àwọn ọmọ ọlọ́mọ tó ẹ kọ́kọ́ mú kọ́ fọ́ létí, kọ́ bá wí, kọ́ ní kọ́ máa lọ ká àwọn ọlọ́mọ máa jẹ gàbálé òkó tiẹ̀ ní ọlọ́pàá kan tí wọ́n tiẹ̀ ṣó ní bí Imo State or Rivers State, tó ń yọ àdá, tó ń fàdà fi harass èèyàn. Imagine a police officer in uniform tó tún gbébọn dání, ó yọ àdá báyìí tí ó dẹ̀ fi ń, bóyá ó fi ń ṣá ènìyàn ni, bóyá ó fi ń nu ẹnìyẹn ni, àmọ́ video evidence ẹ̀ wà ńlẹ̀. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Àwọn bandit tó wà nígbó yẹn nísìnyí, àwọn ara wọn, àwọn Fúlàní tó kó wọn síbẹ̀, wọ́n máa lọ máa kà wọ́n, wọ́n á máa fi ní nọ́mbà, wọ́n á lè máa fi sọ pé àwọn pọ̀ jù wá lọ, wọ́n á lè máa fi sọ pé àwọn ní population. Ìdí tí wọ́n dẹ̀ ṣe àwọn bandit tẹ́ ń rí tó ń kó sínú gbó, káwọn agbénipa tó wà núgbó tẹ́ ń wò yẹn, kò ń ṣe pé wọ́n kọ̀ déédéé wà ń bẹ́ẹ̀. They are there for a mission. Ó ní ìdí pàtàkì pàtàkì tí wọ́n fi wà níbẹ̀. Wọn kò déédéé wà níbẹ̀, my brother, my sister, wọn kò déédéé wà níbẹ̀. They are there for a purpose. Ó ní ìdí pàtàkì tí wọ́n fi wà níbẹ̀. Ìdí tí wọ́n dẹ̀ fi wà níbẹ̀ ni pé tó bá ti ń kà wọ́n, tó bá yá, bóyá in the next one year, 6 months, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní claim local government, so far they have the certificate of residence. Lára àwọn iṣẹ́ tí certificate of residence fẹ́ ṣe fún àwọn agbénipa tíjọba Nàìjíríà kó sínú àwọn igbó wa nìyẹn. Wọ́n máa bẹ̀rẹ̀ sí ní fún wọn ní certificate of residence. Ṣe mọ̀ pé kò sí kan tó ń jẹ́ state of origin mọ́? So certificate of residence yẹn ló máa fún wọn. Láti bẹ̀, wọ́n á máa yan sẹ́ríkì, wọ́n á máa yan emir, wọ́n á máa yan local government chairman. Wọ́n máa develop àwọn igbó yẹn, wọ́n á máa sọ di kọ́, wọ́n máa sọ di community. Wọ́n á wá máa fi certificate of residence, wọ́n á máa fi back wọn up, débi wípé èèyàn kankan ò ní lè sọ pé kó kúrò ńbẹ̀.
Àṣírí ìdí tí wọ́n ti fẹ́ ṣe certificate of residence, mo sì máa sọ yẹn fún yín. Next. Ìdí tí wọ́n dẹ̀ ṣe, ẹ rí pé báwo ni ìjọba tó ti fẹ́ lọ tó máa takú pé sẹ́ẹ̀ àfi kóun ṣe census? Ìdí tó yẹ fẹ́ ṣe census yìí ni pé wọ́n fẹ́ fi activate certificate of residence ni, torí pé wọ́n ti ṣe water bill, wọ́n fail, wọ́n ṣe ruga, wọ́n fail. So now ọ̀hún kọ́ fẹ́ ṣe census, wọ́n wá ní kẹ́ máa fill state of origin, wọ́n á ní kẹ́ máa mú certificate of resident, kẹ́ máa kọ ibi tẹ́ bá ń gbé síbẹ̀. Àwọn tí wọ́n ń kó bọ̀tọ̀ fẹ́ wá ṣe kínní yẹn, they have been trained for it. Ọmọ bọ́ ṣe máa dábàá gbogbo ẹ̀ tó máa convince yín. Kí wá ní àṣírí tí mo sọ pé ó wà nídìí certificate of residence tó fẹ́ ṣe yìí? Àṣírí tó wà ń bẹ̀ ni pé gbogbo wa la rántí nǹkan tó ṣẹlẹ̀ ní Gọ̀gàn àti Ìgùá tí bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, Ìgbòho Òòṣà, Ìgbòho Òòṣà, ẹkùn ọkọ̀ Fúlàní, ọ̀rìnkìlẹ̀ mìtìtì gbogbo ilẹ̀ Yorùbá. Gbogbo wa la gbọ́ nígbà yẹn tí wọ́n lọ bá Sẹ́ríkí Sálíù, tí wọ́n náwọn fún ní ìjọ páwọn fún lọ́sẹ̀ kan, bóyá jọ́ 5 àbíjọ́ 7, tí because mi fẹ́ fún yín ní wrong information. Wọ́n náwọn fún wọn pé kí Sẹ́ríkí yẹn kó fi kẹ́rù ẹ̀. Gbogbo adìẹ la mọ̀ ń gbà yẹn tí Sẹ́ríkí yẹn ń ké káàkiri, tó pe Buhari, tó pe gba àwọn CP, tó pe àwọn kìnìkan kìnìkan. Still yet, bàbá mi Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣà ò ní sọ nǹkan kó má ṣe láyé káfàtà. Òun ló ṣe ń yà mí lẹ́nu nígbà táwọn akíndìndìrìn kan tó ń ṣẹnu mọ́yánmọ́yán sí bàbá mi Májàsọ́lá. Bàbá ò ní sọ kankan torí pé bàbá wà focus, wọ́n mọ ibi tó ń lọ. Àṣírí tó wà nídìí resident certificate of residence yẹn ni pé, ṣé mọ̀ pé Chief Sunday Igboho was able to send Seriki Saliu away because he is not originated from that state. Seriki Saliu ní state of origin as Oyo State, kò dẹ̀ ní as of Ogun State, kò ní as Yorùbá land. But tó bá ti wá ń ṣe certificate of residence nísìnyí, èèyàn kankan ò ní lè lé wọn mọ́ o. Ìtí Fúlàní fi màálù jẹ oko yín tẹ́ ẹ̀ ní kó padà sílùú wọn, kò ní sí yẹn mọ́. Ìtí àwọn kan fẹ́ tiẹ̀ náà, àwọn Ìgbò fẹ́ gba Èkó, sọ́jọ́ ọmọ Ìgbò ni, kò ní sí yẹn mọ́. That is the power of certificate of residence. Ìwọ tó bá ti ní certificate of residence, ẹ lè claim pé ibi tí mò ń gbé, ibẹ̀ ni ìlú mi. Ó yàtọ̀ sí state of origin. Ẹ bá wa pariwo síta. Ẹ̀yin tẹ́ mọ̀ jingle ṣe, kẹ́ bẹ̀rẹ̀ sí ní bá wa ṣe jingle, kẹ́ bẹ̀rẹ̀ sí ní máa educate àwọn èèyàn wa. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí nísìn, a ti dá àwọn èèyàn wa síta, a ti ní kó lọ máa kéde awareness. Bẹ́ẹ̀ ni tí a dẹ̀ ń gbìyànjú níwọ̀nba tágbára wa gbé. Ẹ̀yin tẹ̀ wò wá iná, tọ́lọ́run bá bùkún fún yín, ẹ support wa kíṣẹ́ máa tẹ̀síwájú lọ, torí pé àsìkò tá a wà yìí, àsìkò tá a wà yìí, àsìkò tá a ní láti mọ̀kọ́ tá à ń ṣe ni. Àwọn Fúlàní, wọn ò bá wa ṣeré rárá, wọn ò bá wa ṣeré rárá àti rárá. Say no to fake census. Say no to fake census. Say no to certificate of residence. What we want is state of origin. Wọ́n ti fẹ́ pass bill yẹn ní house báyìí. Kẹ̀yìn ọmọ Yorùbá, ẹ bá wa túyáyá, kẹ túyáyá, ẹ jẹ́ ká jọ pariwo síta, ẹ jẹ́ ká jọ máa pariwo síta. Ara ẹ̀ lèmi ń ṣe yìí. Àwa tún kó àwọn kan jọ tó ń lọ from one state to another, tí wọ́n jẹ́ káwọn èèyàn mọ̀ pé báyìí lẹ ṣe máa fill form census, báyìí lẹ ṣe ní fill form.
Ìyẹn ó jẹ́ bó ṣe jẹ́. Lẹ́gbẹ̀ẹ́ kejì, ìwọ idiot tó ń pera ẹni Wálé Àlì, ìwọ ṣẹnu ṣàkàṣàkà, ó sọ̀rọ̀ sí brother tiwa Mr. Ọláyọmí Kóìkì. Ọmọ àlè ni ẹ́, Wálé Àlì, ọmọ àlè ni ẹ́. Ọmọ àlè ni bàbá tó bí ẹ lọ́mọ, ọmọ àlè nìyá tó bí ẹ lọ́mọ. Ṣó yẹ kó ya wèrè? Kọ́ ọmọ àlè níyá ẹ, kọ́ ọmọ àlè ní bàbá ẹ. Onítìrí Abíọ́lá, ọmọ àlè ni ìyá tó bí Dúpẹ́ Onítìrí, ọmọ àlè ni bàbá tó bí Dúpẹ́ Onítìrí. Dúpẹ́ Onítìrí fún ara ẹ̀gbọ́n wájú ọmọ àlè. Yes, gbogbo ẹnu ni mo fi sọ kẹ́ lè mọ̀ pé kò kí ń ṣe brother mi Ọláyọmí Kóìkì, kò ń ṣàwọn nìkan lọ sọ, èmi gan sọ. Tí ìwọ idiot yẹn wá ń jáde, tí ó wá lọ stage show nítorí brother mi Ọláyọmí Kóìkì. Tírú àwọn Kóìkì ò bá dá sọ̀rọ̀ Yorùbá Nation lè nìyí, ìbò nírú yín fẹ́ fojú sí? Chief Sunday Igboho gan máa ń sọ fún ara wọn pé Kóìkì láwọn rí tó ń sọ táwọn fi join, tí àwọn wùdẹ wò pé nǹkan tí ọ̀gbẹ́ni yìí ṣe, nǹkan tó dáa ni. Irú ẹ̀ idiot yẹ o kó wá ṣẹnu gbàgà, òun kò sọ̀rọ̀ sí Whitest Lion aka antivirus. Kò lè dùn wá tó rà mọ̀ pé ìyá yín ló ràn yín. Ìyá yín mọ̀ pé virus, ìyá yín Onítìrí ó mọ̀ pé virus lòun, ó dẹ̀ mọ̀ pé antivirus òun ni Ọláyọmí Kóìkì. Ó mọ̀ pé tóun bá wá wọ̀rọ̀ kan fi ṣàdá, Ọláyọmí Kóìkì máa format òun dànù, tí wọ́n dẹ̀ ní gbọ́ òun mọ́, tóun ní exist mọ́. Gbogbo ẹ̀yin ajá tí ìyá Onítìrí ń dà síta, àánú yín kàn ń ṣe mí ni, nítorí pé ìgbà tí ẹ ọ̀pọ̀lọpọ̀ yín mọ̀ títọ́, ṣùgbọ́n nítorí nǹkan tẹ máa jẹ, ẹ̀ẹ́dẹ̀ lọ wá ṣẹ́kúṣe apá yín, because a lot of media, gbogbo ẹnu ni mo fi ń sọ, I'm not sorry to say all of you, yes, and I'm still standing on it. Gbogbo ẹ̀yin media ìyá Onítìrí yẹn, ẹ ọ̀pọ̀lọpọ̀ yín, ebi ló jẹ́ kẹ́ máa tẹ̀lé ìyá Onítìrí. Owó tẹ̀ ń rí, ẹ̀ ń ta monetization. Ẹ ti mọ̀ pé ẹni tí ó bá ti tẹ̀lé ìyá Onítìrí, àwọn olóṣèlú tó ń pín owó, tó ń pín owó báyìí báyìí, wọn ò ní fún lówó. We don't care. Látìgbà tí àwọn olóṣèlú ìyá Onítìrí tí wọ́n ti wá fún wa lówó, ǹjẹ́ a kú? Ṣé mo torí ẹ̀ ṣe báyìí? Never. Òtítọ́ ló máa lékè, òtítọ́ ló máa lékè. Tó bá jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni lórí ọ̀rọ̀ census yìí ta tí a rán àwọn èèyàn síta kọ́ lọ máa ṣe awareness, kọ́ máa educate àwọn èèyàn, a ti máa wá sórí live show pé káwọn èèyàn support wa. But a mọ̀ pé a lot of people ti fẹ́ máa rí léyìí pé bí a torí owó lọ ṣe ń wá bí kíní kan kíní kan. I will only do my best. Ìwọ̀nba tí n bá lè ṣe, màá ṣe. Ọlọ́run á dẹ̀ fàlùbáríkà sí i. Owó tẹ̀ ń o kówó wo gan tiẹ̀ lẹ́ ń fún wa tẹ́lẹ̀? Kàpọ́nlé ni mọ́lànà o. Èmi sọ owó ẹ̀yin group olóṣèlú tẹ́ ń pera yín ní Onítìrí group yìí tẹ́ jẹ́ omi ìnira owó ṣẹ́fẹ̀mí kọ́bọ̀rì ni. Ṣé mi wà ní àwọn tẹ́ ń fún lówó ni? Ẹ gbà mí, èmi ò sí ní àwọn tẹ́ ń fún lówó. Mi dẹ̀ expect anybody yín kó fẹ́ mi lówó, ṣùgbọ́n òtítọ́ ọ̀rọ̀, àwa ò ní dákẹ́ láti má máa bá yín sọ. Nǹkan tó kàn ń dùn mí fún jù nípa ẹ̀yin tẹ́ jẹ́ gullible follower, ǹgbà tójú yín bá máa là, aṣọ lè má bọ̀ mẹyẹ yín mọ́, kọ́ mẹyẹ yín àti rìwọ̀n owó ọjà torí à ń bá yín sọ́nsìn. Ìyá yìí, àwa ti gbé yẹ̀ wò, a ti rí pé 19 ni 419, 419, that is 419. Bàbá 19 ayé ni Ìdúpẹ́ Onítìrí. Wọ́n ròyìn gbèsè tó jẹ sábẹ́kúta ìgbà tó fẹ́ ṣe campaign lẹ́kọ̀ọ́, tó fẹ́ contest fún governor, àwọn aṣọ tó lọ rà ní tòkù, thousands of yards tó rà, kò ìsanwó ẹ̀dọ́lá.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ́ẹ̀ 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 nínú Abẹ́òkúta ń bẹ̀ yẹn, táwọn yẹn wò pé àpéyàwó Abíọ́lá kò sọgbọ́n máa wọlé, tó bá wọlé á wá sanwó ẹ̀. Ajá fọ́ kókó gbéra bẹ́ẹ̀ lọ, kó jápa ni. Ẹ̀yin náà ẹ lọ wo sórí Dúpẹ́ Onítìrí, ẹ máa mọ̀ pé Dúpẹ́ Onítìrí ò tiẹ̀ kò wọ́ọ̀tẹ̀ ẹni tó ń tẹ̀lé. Ǹgbà tí Dúpẹ́ Onítìrí dé, kí ló sọ fún wa? Ó lóun náwọn àṣírí kan lọ́wọ́ tó jẹ́ pé tóun bá sọ, Nàìjíríà lè fọ́ lẹ́ẹ̀kan náà. Àwa gẹ́gẹ́ bẹ́ẹ̀ tó fẹ́ òmìnira, ká tẹ́wọ́ gbà á, ká mọ̀ pé ó jẹ́ kéèyàn máa ṣèwádìí èèyàn. Gbogbo ẹni tó gbé ojú èèyàn sójú, gbogbo wọn kọ́ léèyàn, torí pé irú Dúpẹ́ yẹn, ẹranko ni, kò kí ń ṣe èèyàn. Animal in human skin ni Dúpẹ́ Onítìrí. Àmọ́ adẹ̀tẹ́wọ́gbà ẹ̀, kí la tẹ́wọ́gbà ẹ̀ fún? Ó wá fẹ́ máa da ìrìn àjò ilẹ̀ Yorùbá rú. Ó tiẹ̀ tún sọ nísìnyí pé òun fẹ́ ṣe interim. Ẹ wò ó, ẹ̀yin èèyàn mi tẹ wà lábẹ́òkúta, mo èèké mi ò lè sọ other places tó ìwọ̀n pàwọn èèyàn yín náà àtẹ̀wẹ́sà kí tẹ̀ má wà self center. Gbogbo ẹ̀yin èèyàn wà lẹ̀ Yorùbá tájọ́ ń ṣe rally, gbogbo wa la mọ̀ pé the only person tó lè ràn wá níṣẹ́, tó máa tún fẹ̀yìn pọ̀n wá, òun ni bàbá mi Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Interim tó fẹ́ ṣe yìí tí wọ́n ní kẹ́ jáde fún yìí, Chief Sunday Ìgbòho mọ̀ kankan nípa ẹ̀ o. Chief Sunday Ìgbòho is not involved. Bóyá o ò mọ̀, kó máa fàsìkò yìí mọ̀ báyìí báyìí pé Chief Sunday Ìgbòho lọ́wọ́ níbẹ̀. Ìwọ tó bá mú, ó ń lọ ṣẹ̀wọ̀n nìyẹn. Tó bá mọ̀, treason ló ń pè é. Àwọn tí wọ́n kó ní Ìbàdàn, tó kó lọ́yọ́ State, tí wọ́n kó ní Ọ̀ṣun, tó kó lẹ́kìtì, tó kó lógùn, tó kó káàkiri, wọ́n sì wà lọ́gbà ẹ̀wọ̀n báyìí tó ń fèsì treason and felony. Òun ló ń fèsì báyìí báyìí. Wọn ì tí kó àwọn yẹn yọ. Ẹ̀yin kan tí wàá fẹ́ sọ pé tí wàá fẹ́ jáde fún interim. I pity your life. Àánú gbogbo yín ṣe mí, torí pé mo mọ̀ pé ẹ̀ tiẹ̀ ní pè mí, ẹ̀ ní fẹ́ pè mí. Àwọn tó wà ní Agodi, tó wà káàkiri, tó mú fún occupation, wọn ì tí jáde up till now, wọ́n sì wà lọ́gbà ẹ̀wọ̀n. Ìyá Onítìrí wá ní káwọn èèyàn tún jáde fún interim. Ẹni tó bá jáde, tó bá mú, mo fi Ọlọ́run búra fún yín, wọ́n mú fẹ́lẹ̀ dá ẹ̀ ní. Ṣèbẹ́ wípé Black Lion kan ti fẹnu ẹ̀ sọ. Black Lion, fún ẹ̀yin tẹ́bàmẹ́ tó ń jẹ́ Black Lion, kọ̀gbẹ́ni kan tí ó dàbò òbúkọ báyìí, tí ó ní ìgbọ̀n òbúkọ, black goat. Ó ní ẹ̀yin tẹ́ bá dára yín lójú, tẹ́ bá lóògùn bí ṣọ̀pọ̀nà nìkan ni kẹ́ jáde. Ẹ imagine, láwọn ẹni tó náà ti ṣe declaration nìyẹn o. Ṣé declaration yóò múlẹ̀ ni? Tí declaration yín bá múlẹ̀, ṣó jẹ́ kẹ́ máa prepare interim, kí ẹ tún máa bẹ̀rù Nigerian government? Ṣèbẹ́ ni wọ́n respect declaration tẹ́ ṣe pẹ̀lẹ́ ní document tó back everything tẹ́ ṣe lọ́wọ́. Kí ló dé tí Black Lion tún wá ń sọ pé ìwọ tó bá mú wọn mú ẹ nìyẹn o, kó má pè wá o, tó bá lọ pín kìnnìkan kìnnìkan, tó bá mú ẹ pé tó bá lógùn tó jàjẹ́ sára nìkan ni kó jáde? Fún ara yín lẹ máa parọ́, ẹ̀yin náà lẹ tún jáwọ́ ara yín fúnra yín, lẹ́yìn yìnbọn lura yín lẹ́sẹ̀. Ẹ mọ̀ pé ẹ̀yin tẹ́ mọ̀rọ̀ sọ, ó jẹ́ kẹ́ mọ̀ pé àwọn kan náà wà tó mọ̀rọ̀ gbọ́. Black Lion yìí, black goat tí ó dàbí òbúkọ yẹn, ó wà ní àwọn tó ń push declaration o. Ó tún wá ń sọ nísìnyí, ẹ̀yin tẹ́ fẹ́ lọ fún interim yẹn o, ẹ kò sáyè pé wọ́n mú ẹnìkan sí yìí o, pẹ́ni tó bá ti mú wọn mú nìyẹn o, pẹ́ni tí ó bá ti lógùn, tí ó bá ti dá rẹ̀ lójú, tí ó bá ti ní òkìgbẹ́, tí ó láyẹta, tí ó ní kinní kan, tí ó nígbá, tí ó láwo, kó má jáde o. Ẹ̀yin tí a because nísìnyí báyìí, ọ́n tún náà wọ́n ti ń rán aṣọ army, àwọn rán aṣọ army, wọ́n rán aṣọ navy, wọ́n rán aṣọ ọlọ́pàá, kọ́ rán aṣọ DSS, kọ́ rán aṣọ gbogbo ẹ̀ nílùú tí wọ́n ì tí gbà. Ìwọ tó bá lọ kó uniform fún, tó lọ wọ̀, tó lọ jáde, tó bá lọ bọ́ sọ́wọ́ àwọn Nigerian Security agent. Okúgbé okúsà, kódà ilẹ̀ Yorùbá ò ní rántí ẹ. Tábàgbalẹ̀ Yorùbá tán, à ní rántí ẹ, torí pé ikú giver ló kú. Èèyàn mélòó ni Chief Sunday Igboho ní kó jáde tó jáde tí wọ́n ti gbálẹ̀? Ẹ mọ èèyàn tó ń ṣẹ̀wọ̀n Dúpẹ́ Onítìrí ọwọ́ báyìí báyìí. Á dá kí orí àwa ọmọ Yorùbá kó pé, kó pé pérépéré. Mo sọ fún yín pé Dúpẹ́ Onítìrí yìí, olórí burúkú ni, ọmọ àlè ni, ọmọ àdánù ni, ọmọ òfò ni, kò ní kankan lọ́wọ́. Ṣé kí n prove ẹ̀ fún yín pé kò ní kankan? Okay, now the other time tí mo jáde, ọ̀pọ̀lọpọ̀ ní àkíyè sọ bẹ́ẹ̀ kíníkan kíníkan. Dúpẹ́ Onítìrí, the last time tí àwa ọmọ Yorùbá Nation tí a fẹ́ jáde síta, Dúpẹ́ Onítìrí sáré jáde, ẹ àwọn fẹ́ ṣe occupation kíníkan kíníkan, ìgbà kan àwo kan. Ẹlẹ́kejì tí ó dẹ̀ máa ṣe kíní yẹn nìyẹn, tó jẹ́ pé tá a bá ti sọ pé a fẹ́ ṣe rally báyìí, á sáré jáde páwọn náà fẹ́ ṣe nǹkan kan. Ìdí tó dẹ̀ ṣe ń ṣe bẹ́ẹ̀ kò yé èèyàn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn, but ó yé àwa. Ìdí tó ṣe ń ṣe ni pé ó fẹ́ jẹ́ kí a jáde, á wà lọ dà àwọn thug politician wọn, wọ́n á dà wọ́n sáàárín wa. Wọ́n lè ní kó bẹ̀rẹ̀ sí ní yìnbọn fáwọn èèyàn, kó bẹ̀rẹ̀ sí ní yìnbọn fáwọn ọlọ́pàá, kó bẹ̀rẹ̀ sí ní yìnbọn fáwọn sójà. Wọ́n á wá sọ pé àwọn ọmọ Yorùbá Nation ń pààyàn, wọ́n á wá tag wa as terrorists. Nǹkan tí ìyá Onítìrí ṣe nìyẹn. Ṣùgbọ́n àtìgbà tí a ti ká scope ẹ̀, tá bá ti fẹ́ ṣèkọ́ bẹ́ẹ̀, a kì í sọ. Ẹ tún wo eléyìí náà nísìn, a náà fẹ́ ṣe rally ní on the 29, òun náà wá sáré jáde, ẹ on the 29 làwọn fẹ́ ṣe interim. Very stupid human being. Ó náà fẹ́ ṣe interim, àwọn fẹ́ ṣe kinní kan, àwọn fẹ́ ṣe gbá ìjọ ìgbà ẹ̀ làwọn fẹ́ ṣe bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Nísìnyí báyìí, order from above, a ti suspend the rally táwa fẹ́ ṣe. Ẹ wá jẹ́ ká wá wò nǹkan ìjó táwọn fẹ́ pa lọ́nì 29 yẹn. Dúpẹ́ Onítìrí, tó bá ti wá ṣe interim yẹn lọ́nì 29 yẹn, kí kẹ́kẹ́ pamọ́ ẹlẹ́nu for life. Nǹkan tó ló fẹ́ ṣe lọ́nì 29 yẹn, tó bá ti wá ṣe, kó dákẹ́ for life. Tó gbọ́n bá fẹ́ fẹ̀jẹ̀ wẹ̀, ṣèbí on the 29 ni ẹ fẹ́ ṣe interim ní ìjọba délé fẹ́ bẹ̀rẹ̀ ṣẹ́ àbí? Àwa ti wá suspend nǹkan táwa fẹ́ ṣe yẹn, ẹ̀yẹn wá jáde síta kẹ́ lọ ṣe interim. Wọ́n á pa, wọ́n á pa ìjọba Nàìjíríà pa jágba sí yín lára. Ẹ wò ó, fẹ́yìn èèyàn wa tajọ wà nílé, mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé kò sọmọ Dúpẹ́ Onítìrí kọ̀ọ̀kan nú ẹ̀yin ní, kò sọmọ Dúpẹ́ Onítìrí kọ̀ọ̀kan nú ẹ̀yin tí Dúpẹ́ Onítìrí fẹ́ kó bọn lé lọ́wọ́ kẹ́ jáde. Ẹ wò, we are using disclaimer, disclaimer, disclaimer. Dúpẹ́ Onítìrí ó fẹ́ kóbọn lé àwọn èèyàn lọ́wọ́ kó lọ fipá gbàjọba Nàìjíríà. We don't know anything about it. Interim tí Dúpẹ́ Onítìrí fẹ́ ṣe lọ́nìí 29 kò kàn wá, àmọ́ kankan nípa ẹ̀. And we are using this medium to call on the international body, the international communities, the international security agents that one Mrs. Dupe Onitiri parading herself as the fake leader of Yoruba Nation struggle, she is trying to commit a treasonable offence. She's not even trying, she's committing treasonable offence. Now she has went as far to sew the uniform of the security agencies. Dúpẹ́ Onítìrí ti lọ rán àwọn aṣọ sójà kàwọn aṣọ mopo, aṣọ DSS. She has went as far as sewing the uniform of soldier, police, DSS, SSS, all of. She has sewn the uniform illegally, and we are using this medium to tell the world that we Yoruba Nation, Dúpẹ́ Onítìrí is not part of Yorùbá Nation. She is òmìnira. We are all Yorùbás, but she is òmìnira. We are Yorùbá Nation, so there is difference. À ń fi àsìkò yìí sọ fún gbogbo àgbáyé wípé nǹkan tí Dúpẹ́ Onítìrí fẹ́ ṣe lọ́nìí 29, àwa ò mọ̀ kankan nípa ẹ̀. Àwọn ọmọ tó nóun fẹ́ kó bọ́n lé lọ́wọ́, tó nóun ti rán aṣọ sójà, póun ti rán aṣọ ọlọ́pàá, òun ti ṣe gbọ́, òun ti ṣàwo. À ń fi àsìkò yìí sọ fún ìjọba àgbáyé wípé a mọ̀ kankan nípa ẹ̀. We don't know anything about the illegal security outfit and we don't know anything about the illegal possession of firearms. Bẹ́ẹ̀ ni, torí a gbọ́ pé ó fẹ́ lọ kóbọn fáwọn ọmọ kan tó máa wọṣọ sójà, tó máa wọṣọ DSS, tó máa wọṣọ ọlọ́pàá, tó máa wọṣọ àwọn security agent, tó máa bẹ̀rẹ̀ sí ní lọ attack àwọn sójà ní barrack, tó máa bẹ̀rẹ̀ sí ní lọ attack àwọn ọlọ́pàá. Dúpẹ́ Onítìrí, former wife of Abiola, òun ló wà ń díẹ̀ o. À ń fàsìkò yìí sọ fún Nigerian government náà wípé tẹ bá ti rí anybody tó pera ẹ̀ ní Yorùbá ní tó wá yìnbọn ní barrack yín, Dúpẹ́ Onítìrí, ìyàwó Abíọ́lá, ló wà nídìí ẹ̀. Àwa ń ṣe self determination wa, we are doing it with diplomatic. Self determination is not a crime and self determination does not encourage terrorism. Dúpẹ́ Onítìrí, she is a terrorist. She is sponsoring terrorists. À ń fàsìkò yìí sọ fún ìjọba àgbáyé wípé a ò mọ̀ kankan nípa nǹkan tí Dúpẹ́ Onítìrí ṣe. On the 29 ìsìn, àwa fẹ́ ṣe ra ká fẹ́ ṣe mega rally ní gbogbo ilẹ̀ Yorùbá tó máa mílẹ̀ Yorùbá títì. Dúpẹ́ Onítìrí nísìnyí, ó ti take advantage wa. Ó náà fẹ́ ṣe interim ńjọ́ yẹn. A dẹ̀ gbọ́ formation pó fẹ́ lọ kóbọn fáwọn ọmọ kan tó máa dà lúrú. À ń fàsìkò yìí sọ pé àwa ti suspend rally tá a fẹ́ ṣe, a ti suspend ẹ̀. Anybody tẹ́ bá ti wá rí tó jáde tó ṣe nonsense ńjọ́ yẹn, hold them responsible. Their grandmother, their sponsor is Dúpẹ́ Onítìrí, former wife, former olóṣó or wife or whatsoever of late Abiola. Yes, and ṣó yẹ kó ya wèrè? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? All their media need to be served legally. Yes, torí àwa Yorùbá Nation movement làwa, we are different from a terrorist organization. Yorùbá Nation is not a terrorist movement. Self-determination is legally all over the world. Dúpẹ́ Onítìrí, ọ̀ràn tó bá ti mọ̀ pé wà àti ìdílé ẹ lè fèsì ní kò dá fi àwa ọmọ yìí. Ok, ṣèbí àwa ọmọ Yorùbá ló sọ pé ó fẹ́ help tẹ́lẹ̀, ó dá máa help wa mọ́. Ìyẹn tún kọ́, ọ̀dọ́ lèmi, I'm one of the youths. Máa help wa mọ́. Dúpẹ́ Onítìrí, lọ́tọ́ ọmọ ẹ bá sọ. Àbí ṣé ẹ̀yìn èèyàn wa, ṣé ẹ̀ get nǹkan tó ń ṣẹlẹ̀ ni? À ń sọ fún yín wípé nǹkan tí Dúpẹ́ Onítìrí ń ṣe yìí, ó ń kó bá rìn àjò yìí. Mo fi títóbi Ọlọ́run ọba alàyè fi búra fún yín, àbá ti gba Yorùbá Nation láti last year. Tó bá dàbí rọ́, ẹ bí gbogbo àwa tí a jẹ́ media tẹ́ mọ̀ pé a ní access sí bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà àti bàbá wa Emeritus Professor Stephen Adébánjí Akíntóyè. Gbogbo àwọn media tẹ́ bá mọ̀ pa l'access sí wọn, ẹ lọ bèrè. Mo fi títóbi Ọlọ́run àlàyé fi búra fún yín, àbá ti gba òmìnira ní last year. Ngbà tí formation ẹ dọ̀dọ̀ onígèlè rọ́ Onítìrí, ó wá sáré wá jáde, sáré ṣe declaration. Ó gbọ́ pé òmìnira ti dé, ó ti ríbi ta ti ṣiṣẹ́ dé. We are about to take over. Àwọn Nigerian government tó ń bá ṣiṣẹ́ tí wọ́n fún ní upfront 285 million, òun lówó tó gbé fún Dúpẹ́ Onítìrí. Ẹni kó jáde kó wá debunk ẹ̀, tọ́ọ̀bà ní wá receipt yẹn síta.
Ẹni kó jáde kí Dúpẹ́ Onítìrí wá debunk pé Mass B sọ wípé wọ́n ní 285 million ni wọ́n fún fúnṣẹ́ tó ń ṣe yìí. Upfront ni o. Wọ́n ti promise ẹ pé ẹ wò ó, I reserve that word. Dúpẹ́ Onítìrí, ó ń kó bá rìn àjò yìí, ó ń fa rìn àjò yìí sẹ́yìn. Àwa dẹ̀ ń sọ, ẹ̀yin tẹ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ jẹ́ follower tó jẹ́ pé orí social media lẹ ti ń rí wa, a lot of behind the scene ló wà tẹ́yìn ò tiẹ̀ mọ̀, tó jẹ́ pé Ọlọ́run fún mi láǹfààní láti sọ fún yín wí, láti lè sọ wípé báyìí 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 ní nǹkan tó ń lọ. Nǹkan tẹ́ bá dé gbọ́ lẹ́nu mi, gaskia ni, it's authentic, it is authentic. Nonsense. Ìyá yẹn ti dáwèrè lẹ́ẹ̀gan, ó ti dàkọrú gan jìnnà. A dẹ̀ ń sọ fẹ́yìn èèyàn wa, but ẹ̀ ń rò wípé bóyá wọ́n ń ṣẹ̀tanú. Ibi tó yẹ kẹ́yìn ti wò ní pé tó bá yẹ pé wọ́n ń ṣẹ̀tanú woman yìí ni, ìgbà tó kọ́kọ́ dé, ṣé a ò rí pé obìnrin ni? Nítorí pé àwọn aláìlọ́pọlọ kan sọ pé à nítorí ojú obìnrin ni. Ṣé ńgbà tó kọ́kọ́ dé, ṣé ọkùnrin ni? Kẹ́ẹ̀kọ́ máa sọ̀rọ̀ tí ẹ̀ ní orí kẹ́ tó sọ̀rọ̀. All well, that is that about that. Ẹ má gbàgbé ọ̀rọ̀ tá à ń sọ bọ̀ ká tó bọ́ sórí ọ̀rọ̀ Onítìrí. Census tó fẹ́ ṣe, they are coming with poisonous food, snacks and drinks, anything. Ẹ̀yin tó bá wà ń lo òyìnbó, ẹ pè àwọn family yín tó wà Nàìjíríà. Ẹ̀yin tó bá wà ní Nàìjíríà, tẹ́ wà ní town, ẹ sọ fún àwọn family yín tó wà ní villages, tó bá ti fẹ́ wá káwọn, orúkọ Yorùbá ní kó lò, state of origin wọn ní kó lò, kí wọ́n dẹ̀ má gbà nǹkan jẹ lọ́wọ́ anybody wọn. Anything tó bá kó wá, ẹ má gbà lọ́wọ́ wọn. It has been poisoned. Wọ́n fẹ́ fi reduce the number àwa ọ̀dọ́, wọ́n fẹ́ fi reduce the number àwa ọmọ Yorùbá. Ẹ bá wa pass information yẹn kó lọ round, ẹ bá wa share show yìí kó lọ dáadáa. It can save a life. Ṣẹ́yìn náà ti wá rí nísìnyí pé Chief Sunday Igboho ti tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ nǹkan? Eh? They went as far to come up with the idea of certificate of residence. Ìdí tí wọ́n ṣe fẹ́ ṣe ni wípé wọ́n mọ̀ pé Chief Sunday Igboho máa tó dé. Yes, Nigerian government mọ̀ pé Chief Sunday Igboho ń bọ̀. Wọ́n dẹ̀ mọ̀ pé wọ́n ń bọ̀. Wọ́n dẹ̀ mọ̀ pé tó bá dẹ̀ dé, gbogbo Fúlàní tó wà nílẹ̀ Yorùbá, gbogbo pátápátá ló máa lé at once this time around. Torí ẹ̀ lọ́yìn fẹ́ sáré ṣe òfin lẹ́kọ̀ọ́ tó dé ni wọ́n ṣe fẹ́ ṣe òfin certificate of census. Àwọn Fúlàní ti mọ̀ wípé tí Chief Sunday Igboho bá dé, wọn ò ní gbọ́ sórí. Gbogbo ibi táwọn Fúlàní yẹn wà, wọ́n máa wipe gbogbo Fúlàní ilẹ̀ Yorùbá pátá. Gbogbo wọn ló máa lé, ni wọ́n máa lé sílẹ̀ Haúsá. Wọ́n ti mọ̀ ni wọ́n ṣe sáré fẹ́ wá ṣe certificate of residence, so that anybody bá ti fẹ́ lé wọn, wọ́n kàn máa present certificate yẹn ní pé ẹ wò ó, pé ìlú yìí ni mò ń gbé, kinní kan kinní kan, igbá kan, àwo kan, débi pé wọn ò ní lè lé wọn mọ́. Yes. Fún ẹ̀yin tẹ́ ó wà fúngbà àkọ́kọ́, ẹ bá wa like, ẹ subscribe, ẹ comment, ẹ share, nítorí wípé information tó lè save millions of life. Àwa Yorùbá tá wà nílé ní Nàìjíríà nìkan, we are more than 70 million. Ẹ wá imagine tẹ bá send the information yìí síta, ẹ wòye life tó máa help. Ẹ wá imagine pé tẹ bá share show yìí tó lọ dáadáa, tó kàn nínú àbí 70 million, Tó kan èèyàn bí àbí 50 million lára, mo wà very sure pé tẹ bá share show yìí, tẹ share fèèyàn bí àbí 50 million, èmi kọ́ lẹ ṣe fún, ilẹ̀ Yorùbá lẹ̀ gbà là, ẹ gba ilẹ̀ Yorùbá là ni. I'm only playing my own part now, pé mo gbọ́ jẹ́ new information, pé mo dẹ̀ gbé wá síta. Ẹ̀yin tẹ́ wá jẹ́ olùgbọ́ wa, olùwò wa, ní pé kẹ́ ṣe kí ni? Kẹ́ bá wa pín káàkiri, kẹ́ bá wa share kó lọ sí gbogbo bí tọ́mọ Yorùbá wà. Yes, torí pé ọ nísìnyí báyìí, ọmọ tó bẹ̀rẹ̀ census yẹn, tí wọ́n bá ti bẹ̀rẹ̀ báyìí, ẹ bá wa sọ fáwọn èèyàn wa wípé anything eatable tó bá gbé wá, kó má jẹ, either snacks, food, tàbí water, tàbí drinks, anything, anything tó bá ti mú wá, ẹ má gbà. Oúnjẹ wọn tẹ́ẹ̀nì jẹ òní ní kẹ́kù, tẹ́ẹ̀bà jẹ́, ẹ máa fi wà láyé, kẹ́ máa fi lẹ́mìí tó gùn ni. Torí pé kí ni? Torí pé ìjọba Nàìjíríà, gbogbo ọ̀nà láti silent wa ni wọ́n ń wá. Bá ṣe ń pariwo Yorùbá Nation yìí, ó ń fọ́ wọn lórí. Ẹ̀yin náà, ẹ wo iye ìgbà tí Buratai, General Buratai, ẹ kẹ́ wo iye ìgbà tó fi wá ń fi $500 million tó wá fi ń bẹ Chief Sunday Igboho, tí Chief Sunday Igboho ò dẹ̀ gbà. Ṣèbí torí ẹ̀ ni wọ́n fi went ahead tí wọ́n fi lọ gbéyà Onítìrí wá, tí wọ́n gbéyà Onítìrí wá, kọ́ gbé wá. Pé kí ló fà á tí wọ́n fi gbé wá? Torí pé iṣẹ́ tóun ṣe nìyẹn, kó dá nǹkan rú with divide and rule. Bó ṣe ṣe nu ẹgbẹ́ OPC nìyẹn. Tó bá dàbí rọ́, bàbá wa Ibà Gani Adams sì wà láyé, kẹ́ lọ bí wọ́n. Bàbá wa Ibà Abíọ́dún Ìgè Adams, wọ́n sì wà láyé, kẹ́ lọ béèrè lọ́wọ́ wọn. Ìyá Onítìrí parọ́ fún bàbá wa Ìgè Gani Adams pé bàbá Fáṣẹ̀hún ti lọ gba 100 million lọ́wọ́ Ọbásanjọ́. Nǹkan tó fọ́ OPC nìyẹn dọ́là. Nǹkan tó fọ́ OPC nìyẹn. Nǹkan tó fọ́ OPC nìyẹn. Dúpẹ́ Onítìrí yìí, òun kan náà ló pa ọba Déjì of Àkúrẹ́. Àìmọye bad record Dúpẹ́ tó wà nílẹ̀. Àwọn ìyá oníyà tó jẹ́ pé wọ́n wà nǹkan tó máa jẹ, tí wọ́n ń ta aṣọ, tó ń ta material ní Ṣàpọ̀n, Dúpẹ́ Onítìrí ó lọ gba material lọ́wọ́ wọn, ó lọ gbà láwìn, ó dẹ̀ parí campaign, ó dẹ̀ sá lọ. Ó jẹ́ àwọn ìyá yẹn ní millions of money nínú Abẹ́òkúta ń bẹ̀ yìí. Time sì ń bọ̀ tá máa lọ gbé àwọn ìyá yẹn wá, tá máa interview wọn. A lot of bad record ní Dúpẹ́ Onítìrí nílẹ̀. But ìgbà tó wá sí àárín àwa tá à ń ṣe agitation, ẹ mọ̀ gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé agitation irú wá ògìrì wá ni. Ìgbà tó dẹ̀ dé, tá a dẹ̀ wò pé à ara àwọn olóṣò Abíọ́lá òkè wẹ́. Ìgbà tó dé, àtẹ̀tètè mọ̀ para olóṣò ní kí ìyàwó Abíọ́lá la pè ká dẹ̀ believe pé ó jẹ́ kó lè fẹ́ ń pọ́ bí wọ́n fẹ́ fìyẹn tún wà ara ẹ̀ ṣe, ìwà tóun àtọ ọkọ ẹ̀ ti wù sẹ́yìn, bóyá ó fẹ́ tún wà yẹn ṣe níwájú àwọn ọmọ Yorùbá nísìnyí. Nǹkan tá a ṣe bí nìyẹn, nǹkan tí bàbá wa Akíntóyè ṣe bí nìyẹn tí wọ́n fi tẹ́wọ́ gbà, tí wọ́n mọ̀ pé aláwòkù ni, tí wọ́n mọ̀ pé dagboru ni, tí wọ́n mọ̀ pé tó bá sọ pé ẹni tó parọ́ jù, Dúpẹ́ parọ́ débi ń pé irọ́ tún sá fún. Mi ò rí rí kéèyàn parọ́ débi ń pé irọ́ tún bẹ̀rẹ̀ sí ní sá fún. Ah, kábíyèsí Ọlọ́run, mi ever rí rí kéèyàn parọ́ débi wípé irọ́ ń sá fún. Má pa mí mọ́. Ìgbà tí irọ́ bẹ̀rẹ̀ sí ní sá fún ló di pé ó ń bẹ̀rẹ̀ sí ní fẹnu ara ẹ̀ járó ara ẹ̀ lára ẹni tí ó ní kí Black Lion wá sọ páwọn tó bá lóògùn nìkan ni kó jáde, ní kó wá ṣe ìtẹ́rìmù. Àwọn ọmọ ọlọ́mọ tuntun.
Wọ́n náà ti kó àwọn ọmọ kan lọ síbi kan sìn tọ́nà kọ́ wọn bọ́ ṣe ń yìnbọn, wọ́n ń ṣoògùn fún wọn, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Àwa dẹ̀ mọ̀ pé wọ́n fẹ́ fi wọ́n dà lúrú ni. Tẹ́ bá ṣe bí olórí burúkú, àwa fún ara wa la máa ṣàyín, torí pé ẹ lè bá struggle yìí jẹ́ fáwa. Àbí ṣẹfẹ́ náà gbọ́ gbariwo tá à ń pa? Ẹ gbọ́ òkè. Ẹni tó bá ti múnu yín, mo fi Ọlọ́run búra fún yín, execution ni, because ẹ̀sùn tó máa fi kàn yín, ẹ̀sùn tí wọ́n ti fi kàn àwọn tó lọ ṣe occupation yìí ni. Kò ń ṣàwọn tó mú lẹ́kọ̀ọ́, àwọn tó mú lẹ́kọ̀ọ́ gan, kò ń ṣèyá Onítìrí ló gbà wọ́n lẹ̀. Ó ní brother mi kan tó ń pè ní Sami Japan. Sami Japan ló kówó lẹ̀, ló gbé lọ́ọ̀yà dìde. If not, àwọn ènìyàn ò bá sì wà ń bẹ̀ lẹ́kọ̀ọ́. Àwọn tó kó nìbàdàn, tó kó lẹ́kìtì, tó kó lóńdó, tó kó ní tí wọ́n kó lọ́yọ̀ọ́ àṣewò, tó kó lọ́ṣun, tó kó ní Kogi, tó mú káàkiri, wọ́n sì wà ní prison báyìí, tó ń fèsì treasonable felony. Ẹ̀yin kan tí wàá fẹ́ jáde, ẹ̀ẹ́ni ẹ̀yin fẹ́ ṣe adelé, fẹ́ ṣe interim. My brother, you are gone. Tó bá ṣà ti ń lọ, gbìyànjú kó kọ will ẹ lẹ̀, kọ will ẹ, pín ogún tó bá ní láàrin. Èmi tẹ̀ mọ̀ pé ẹni tó bá lógún nu yín kò ní tẹ̀lé wọn lọ ṣe nonsense yẹn. Bẹ́ẹ̀ ni, ẹ má àwa mọ̀ pówó ni Dúpẹ́ Onítìrí máa fi ń tọ̀yàn. Ẹ má jẹ́ kí Dúpẹ́ fowó tọ̀yìn, torí pé owó tó máa fún yín, ó máa kéré sí wàhálà tó máa kó yín sí. Ẹ lọ kọ́lẹ̀, owó tí Dúpẹ́ Onítìrí máa fún yín tó máa fi ní kẹ́ jáde fún interim kò ní tó owó wàhálà tó máa dálẹ̀, torí ẹni tó bá mú nínú yín, kò ń jẹ́ pé fẹ́ lọ rán lẹ́wọ̀n kíjọba ní kó lọ yanjú ẹ̀ ní ó fẹ́ fipá gbàjọba. Ẹ wò, a ò ní rí jù báyìí lọ. Odùduwà á gbè wá, ilẹ̀ Yorùbá gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Williams Olúwatósìn, aka Mass Burial for all our leaders, ọmọ Ògúnbíyì, aka Alógúnmáṣíkà, aka Mass BTV, ọmọ Ògúnbíyì. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yin tí ẹ jókòó, tẹ bá wa gbọ́, tẹ bá wa rò lọ sọ́, tẹ bá wa rò lọ sósì, gbogbo nǹkan tàbí àfikún nǹkan tí mi rántí sọ, tẹ rò pé ó jẹ́ kí n sọ nǹkan tí mo sọ, tàbí tẹ rò pé kò yẹ kí n, ẹ bá mi kọ sí comment section, ẹ jẹ́ ká rí. Fẹ́yìn tí ẹ bá fẹ́, tẹ bá ní information tẹ fẹ́ fún wa, tàbí tí ẹ mọ one thing or the other tẹ fẹ́ jẹ́ ká apply, ẹ lè pè wá sórí 08176034216. Lẹ́ẹ̀kan sí, 08176034216. WhatsApp only. WhatsApp call nìkan mo máa ń receive. Ẹ jọ̀ọ́, tẹ bá pè direct, kò ní lọ, a máa wọ machine ní. WhatsApp nìkan. Ẹ ṣé. Kẹ má gbàgbé láti bá wa pín, ẹ comment, ẹ subscribe, ẹ like. Ẹni tọ́lọ́run bá dẹ̀ bùnú yín, kó ṣàánú wa, kó fún wa sticker tàbí any other way tẹ́ bá rò pé lè fi ṣàánú wa. Ẹ ṣé, àdúpẹ́. Tẹ́ bá bá wa share program náà, ẹ ṣàánú wa ni. Tẹ́ bá bá wa pín káàkiri náà, ẹ ti ṣàánú fún wa, òkèlè ti ṣàánú fún gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ ṣé, mo dúpẹ́. I love you all. Thank.